Èèyàn mi, ẹ wò ó, Olúalọ́ ti padà sọ̀rọ̀ lórí ìyàwó ẹ̀ tá a sọ pé kó lọ gbé bọ́ta, kó lọ gbé bọ́ta. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ èsì tí Rotimi Daniel, èsì tí wọ́n fún Olúalọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Olúalọ́ sọ yẹn. Ẹ wò ó, ó ṣe kí ni, ó ní agbára àti àṣírí tó wà nídìí ìyàwó Olúalọ́ gangan tí ò fi fẹ́ gbé bọ́ta yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Olúalọ́ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣùgbọ́n tán sì wá síbi program òun, ó mọ̀ pé olórí burúkú èèyàn ní gbogbo wọn. Torí wípé ká ní kì í ṣe pé selfishness tara wọn nìkan ni wọ́n ń rò, kò yẹ kí wọ́n wá sírú program yẹn. Òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Olúalọ́ mọ̀ pé wọn ò fẹ́ràn òun débi pé wọ́n á fẹ́ràn ìyàwó tá à ń wá, torí tí wọ́n bá fẹ́ràn òun, tí wọ́n fẹ́ràn ọmọ làkejì, wọ́n á máa bá wa béèrè pé bo nìyàwó wa. So Olúalọ́ bó ṣe ń wò wọ́n yẹn, kò rí èèyàn rárá, ẹranko ló ń rí. Àṣírí ni mo tún gé fún yín yẹn. Yẹn number one. Number two ni wípé ọ̀pọ̀ lára àwọn tá à ń sá sí lábẹ́ yìí tí aláà ń wá ìgbàlà tàbí miracle tàbí kinní kan tá a fẹ́ fi ṣe show off mà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nínú ìkọ̀kọ̀ wọn, nínú closet wọn, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ Yorùbá yẹn tí ó lámìlaka.
Níbi ìpamọ́, níbi ìpamọ́.
They are Men that are weeping like babies torí tí wọ́n ti lọ fi lórí abẹ́ májẹ̀mú tó ti fi ra wọn sí wípé mi ì mọ̀ pé yẹn ó le tó báyìí. Mi ì mọ̀ páyé àwọn ọmọ páyé àwọn àbàjẹ́ tó báyìí. Yìí táwọn èèyàn ń rí, èéfín lásán làwọn èèyàn ń rí níta, ojú òtó olúkòso nǹkan táwọn tẹ́ ń pè ní pastors yìí ńlá náà. Ṣé ẹ̀jẹ̀ tán gbúdọ̀ máa dá gbogbo ìgbà ni? Ṣé omi ojú ara obìnrin, ẹ rò pé bẹ́ẹ̀ náà láìkì òbò tó ni? Òbò tó yẹ pé tẹ́ ẹ bá lé obìnrin fọ́dún kan, ṣé kí n sòtọ́ ọ̀rọ̀ kan fún ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ má bínú o, ó délẹ̀ ká sòtọ́ ọ̀rọ̀ fúnra báyìí. Tẹ́ ẹ bá lé obìnrin fọ́dún kan àbí ọdún 2, ìwọ ọmọ ìjọ gbà fún mi, màá tọ́jú ẹ, màá kọ́lé bẹ̀rẹ̀bẹ̀ fún ẹ, tọ́lú ẹ ṣe bíi àkùkọ tó fẹ́ gun àgbébọ̀ àgbẹ̀.
Ọjọ́ tó bá ti gorí ẹ̀ náà ló parí.
Tẹ́ ẹ rí tọ́ tẹ́ ẹ bá gun orí ẹ̀ tán báyìí, tẹ́ ẹ bá ti da tán, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ọdún kan, ọdún 2 tá a fi ń lé obìnrin yẹn, tá a bá ti jẹ́ bá irú obìnrin yẹn sùn, gbogbo kọ́ọ̀mù wa ò ju 10 seconds lọ. Tó bá ti ju 10 seconds, obìnrin yẹn gbúdọ̀ pariwo síta, "Ẹ gbà mí o." Now, at the end of the day, ṣé bẹ́ẹ̀ náà like abo tó ní?
Nǹkan tó fi ń ṣe ni, nǹkan tó fi ń ṣe ló fà á.
Exactly. Ṣó wá easy ni nínú ọ́fíìsì kíní yẹn ti wá sọ wọ́n di ẹranko, even lesser than ẹranko. Ìjẹ́ mọ̀ pé olóńgbò, tẹ́ bá ní olóńgbò àtọ akọ àtabọ nínú ilé, ìyá mi, ìjẹ́ mọ̀ pé ẹ̀ lè mọ̀gbà tán bá ń bára wọn sùn ṣá? Ìjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ajá kan wà tó ṣe wípé téèyàn bá wà ń bẹ̀, wọn ò ní bára wọn gùn ṣá, wọn ò ní gunra wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn pásítọ̀ olórí pútẹ̀sọ̀, wọ́n ń ká wọn mọ́bi tán tí bọ́bìnrin sùn nínú ọ́fíìsì o. Kíní yẹn ti wá fi wọ́n ṣẹ̀sìn débi wípé kò mọ bus stop.
Exactly. Kíní yẹn ni nǹkan tí májẹ̀mú tí wọ́n wọ̀.
So invariably, Olúalọ́mọ̀ páwọn tó wá ṣe amen ní orúkọ Jésù lábẹ́ ìpéjọpọ̀ òun lọ́tẹ̀ yìí, most especially, olórí burúkú aṣièrè yẹn ní gbogbo wọn. And that is why you will see the frustration on his face even when the program was going on. Ó wá ń ṣe bí wèrè lórí stage. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin náà wò ó, ṣé bẹ́ẹ̀ ti rọ́wọ́ mi lára ọmọ yẹn? Yẹ́yẹ́ ẹ̀yà wá sọ pé kíní kan kìnì kan. Kò ní sinmi mọ́, kò dẹ̀ lè ní sinmi. Bóyá torú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ni wọ́n ṣe gbé the word restitution kalẹ̀. Have you been to Jesus for the cleansing? Tí wọ́n bá gbàgbọ́ nínú ìwòsàn àti ìwẹ̀nùmọ́ ẹ̀jẹ̀ Jésù yẹn, kò yẹ kó ṣòro fún wọn mà láti sọ wípé, "Ah, ibi tẹ́ ẹ bá mi dé yìí, ó tó gẹ́. Ẹ̀yin tí mo bá mulẹ̀ ayérayé, ibi tẹ́ ẹ bá mi dé yìí tó gẹ́, máa táṣìírí ẹ, pa mí tẹ́ ẹ bá fẹ́ pa mí. I have to restitute before I die." Ṣùgbọ́n wọ́n mọ̀ pé rọ́ ni gbogbo kinní iṣẹ́ ìyá mi. Ẹ má tún já padà lọ síbẹ̀ yẹn.
Abẹ́ ti gbàgbé bá a ṣe gba Jésù yìí ní kékeré ni pẹ̀lú omijé
Bẹ́ẹ̀ ni, tẹkúntẹkún, tomijé tomijé.
I'm pressing on the upward way, new heights I'm gaining every day. Ẹ rántí orin yẹn. Higher ground than I have found, Lord, plant my feet. Táwọn sunkún ẹkún pé
Ẹkún ni, ẹkún. Kò sí irú ẹ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì nísìnyí.
Ẹ wò ìyá mi, A ní dákẹ́.
Ó dá Ọlọ́run á fún yín lókun àtagbára.
Ṣe Èdùmàrè, ìyá mi, thank you so much.
Ẹ ṣé, ẹ kú ètò.
International ṣe wà ń bẹ̀. Higher plane than I have found, Lord, plant my feet on higher ground. International ẹ sáré bá mi gbóhùn sókè, bàbá mi.
Ẹ kú ètò, sir. Ọlọ́run á tún agbára yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ẹ má bínú because first time lélẹ́yìí tí mo máa join yín láàfin. But mi ò lè sọ pé first time lélẹ́yìí tí mo máa gbọ́hùn yín ṣá. So mo ti ń gbọ́ àwọn program yín. Àti mo dẹ̀ rí live yín lé ní mo ní kí n send request. Ẹ ó ní kankan tí èmi fẹ́ sọ ni, ẹ má bínú. Bíbélì fi yé wa pé ègbé ni fún ẹni tí ó ṣe ẹni tó fi ẹlẹ́ran ara ṣe ibi ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó wá sínú ìjọ kí ìjọ tí ó fi pásítọ̀ tàbí evangelist kan tó fi ṣe ibi ìgbẹ́kẹ̀lé rẹ̀, ègbé ni fún ẹni bẹ́ẹ̀ náà. Bíbélì ti sọ bẹ́ẹ̀. Now, Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sọ wípé ìránṣẹ́ mi pásítọ̀ kan. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé nígbà ìkẹyìn ọ̀pọ̀ yóò dìde ní orúkọ mi, bẹ́ẹ̀ wọn kì í ṣe ìránṣẹ́ mi.
Bàbá mi.
Now, now nínú
So ẹ believe pé ìgbà ìkẹyìn la wà yìí ló jẹ́ kí gbogbo kinní máa ṣẹlẹ̀?
Now, ọ̀rọ̀ tí Jésù Kristi ti sọ kò lè lọ kí ó má ṣẹ. Púpọ̀ nínú àwọn tó yẹ pé pásítọ̀ ni wọ́n.
Ẹ dúró, bàbá mi, ẹ ti dáhùn question mi sá. So ẹ believe pé gbogbo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn torí pé òpin ayé ti dé?
Sá? Èmi ò lè sọ pé òpin ayé ti dé because èmi ò mọ ìgbà tí Ọlọ́run fẹ́ pin ayé ẹ̀.
Ok, kí wá nìyẹn túmọ̀ sí fún yín bẹ́ẹ̀ fún answer tẹ fún wa yìí?
Now, ẹ̀hẹ́n. Ṣe rí púpọ̀ nínú àwọn pásítọ̀ tẹ máa ń rí òǹdè lọ́wọ́ wọn, ẹ má pè wọ́n ní pásítọ̀, ìránṣẹ́ Sátánì ni wọ́n.
Báwo wá lẹ̀yin ṣe fẹ́ dá true pastor mọ̀?
Now, Bíbélì wípé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sin Ọlọ́run yóò sìn nínú ẹ̀mí àti nínú òtítọ́.
So kí Bíbélì tó dé, kò ní báwọn baba ńlá wa ṣe ń sin lọ́run bọ́n ṣe mọ lọ́run?
Kí Bíbélì tó dé, àwọn wòlíì Ọlọ́run wà tí wọ́n ń gbọ́ ohùn Ọlọ́run, bẹ́ẹ̀ ni àwọn wòlíì Sátánì náà wà tí wọ́n ń gbọ́ ohùn Sátánì.
Báwo wá ní ṣe ń ṣe?
Now, ní ìgbà yẹn tí Ọlọ́run bá bá wòlíì sọ̀rọ̀, ọ̀rọ̀ òtítọ́ ni Ọlọ́run sọ.
Kí Bíbélì tó dé.
Bẹ́ẹ̀ ni, àti wípé ẹ̀rí ọkàn ni Ọlọ́run fi ń bá àwọn ènìyàn mímọ́ sọ̀rọ̀ ní ìgbàanì kí Jésù tó wá sílé ayé.
Kí Bíbélì tó dé rárá, bàbá mi, kí Bíbélì tó dé.
Nígbà tí Jésù wá sílé ayé, Bíbélì ti wà tipẹ́tipẹ́ kí Jésù Kristi tó dé.
Ironista ti lọ. Ọlá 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 Jace Food, ó yẹ bá mi gbóhùn sókè. A mọ̀ wíru, ẹ mọ̀ wíru. Tẹ́ ẹ bá fẹ́ authenticate Bible, ẹ jẹ́ kí n mọ̀. A bẹ̀rẹ̀ láti pre-Bible, Bible and your belief about post-Bible. Ọlá Jace Food. Ọlá Jace Food. Ẹ ní láti unmute o. Ayọ̀bámi. Ayọ̀bámi. Ṣé network ni? Prince, thank you so much. Kíkẹ́ lọmọ Ọládìjì ṣẹ̀wá bẹ́ẹ̀. Ẹ bá ẹ ní láti unmute.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ìyá mi.
Ẹ kú iṣẹ́, Olúwa dúró tì yín.
Àmín o.
Ṣe rí bó ṣe wù kẹ́ ẹ kígbe tó, àwọn tó máa sọnù ò ní pàpà sọnù. Mo ní ìrírí kan tó jẹ́ kí òye yé mi. Ṣe rí ní ìdílé ìyá tán ti bí mi, ọmọ ọba ni ìyá mi, so wọ́n ń ṣe Muslim níbẹ̀, wọ́n dẹ̀ ń ṣèbílẹ̀. Níbi tí mo ti wá ń ṣiṣẹ́ ńgbà yẹn, èèyàn kan ń bá mi fíra.
Wọ́n ṣàṣe kinní kan tí mo ní problem ẹsẹ̀ tí mi ò lè rìn. Mo wá lọ sọ́dọ̀ àbúrò màmá mi kan, wọ́n ní kí n wá, pé a ti máa ní kó wá kán tọ́jú ẹ ní nǹkan kan. So wọ́n ṣàtọ́jú ẹsẹ̀ yẹn, wọ́n dá kinní yẹn padà fẹ́ni tó ṣe. Wọ́n wá ní kí n wá lọ́jọ́ Wednesday kan pé ìránṣẹ́ Ọlọ́run kan ń bọ̀, àwọn fẹ́ kí n wá gbọ́ nǹkan kan. So bí mo ṣe dé, mo wà nínú sitting room wọn. Normally, tí wọ́n bá ti láwọn ìránṣẹ́ Ọlọ́run tó dé bẹ́ẹ̀, wọ́n máa ní ká jáde, but torí pé wọ́n fẹ́ kí n gbọ́rọ̀, wọ́n ní kí n jókòó. So ẹni yẹn, Adéọ̀yọ́, tó bá ti kọjá bí roundabout ládéọ̀yọ́ tó ń yà sápá òsì, tó yẹ bá ń bọ̀ láti High Court lọ, ló pe church yẹn, mi ò mọ orúkọ church yẹn. So òun àti ìyàwó ẹ̀ ló jọ wá. Wọ́n wá ní, à daddy, a ní ká wá dúpẹ́ ni pé ìsọjí tá wá gba kinní tá gbà tá fi ṣe mọ́tò táwọn fi rà, nǹkan táwọn rí ń bẹ̀ láyé tí mò ń sọ yìí o, ọ̀rọ̀ 2006 ni mò ń sọ yìí. Wọ́n wá gbé Santana kan wá pé owó táwọn pa nísọjí yẹn, kinní táwọn fi rà nìyẹn. Ẹ̀gbọ́n mi yẹn wá ń bi wọ́n pé báwo lẹ ṣe lò ó? Ó ní èyí tẹ́ fi sí kòkò tẹ́ ní kí n rì mápá ọ̀tún, pé tí mo bá ti kọnu sí direction ibi tí mo gbé kòkò yẹn sí báyìí, pé táwọn ṣọwọ́ báyìí, gbogbo wọn máa ṣubú lọ ni. Táwọn pé even táwọn bá wà nù church, àwọn ìfẹ́ sọ̀rọ̀ pé because àwọn ti rí kinní yẹn mọ́lẹ̀. Ẹ̀gbọ́n mi ṣáà ń ti question sí wọn lẹ́nu kémi fi lè gbọ́. So bí a ṣe ń sọ̀rọ̀ yẹn lọ ní phone call kan wọlé. Ah, kí Olúwa kó ṣàdúrà fún ẹ, èmi àti mummy orí òkè ẹ Mọ́níyà la wà nísinsìnyí, ọ̀rọ̀ yín la bá wá bẹ̀ pé à ń gbàdúrà kíkan kíkan pé ẹ mummy ẹ kí wọn, mummy náà ṣe ẹ rà sà, àdúrà yín gbà sà. Ọ̀dọ̀ oníyẹ̀mí wò náà wà o. So ìgbà tán ṣe call yẹn tán, tí àwọn people yẹn lọ tán, ẹ̀gbọ́n mi wá pè mí pé ìgbà táwọn sọ fún ẹ pé ìwọ tó ń dá tọ́mọ tó tún lọ ń sàǹdà mẹ́wàá, pé ibi ni gbogbo wọn ń darí wá, pé olórí burúkú ni gbogbo wọn, pé gbogbo nǹkan tó ń lò fún yín, pé èyí táwọn fi ń ṣàmúdó fún wọn, èyí tó ń lò mọ́gbàdì, ibi ni gbogbo wọn ti ń gbà. Wọ́n júwe church yẹn fún mi nígbà yẹn pé ibi tó wà rèé, pé tí n bá rí bí èrò ṣe pọ̀ ńbẹ̀ pé ti pé gbogbo nǹkan tó fi ń ṣagbára ibi ló ti ń ṣe. So kí là ń wá kiri? Ìgbà yẹn ni làákàyè mi ti ṣí. Màá máa struggle láti tọ́ wọn gbà yẹn, màá tún máa iye tó yẹ kí n fi táwọn ọmọ, màá sọ fún èèyàn kan tó lọ máa fi jẹ pẹ̀lú láti máa bí ìyàwó níyàwó sùn.
Tó máa lọ máa kó
Ibi tí ẹ̀fọ́ ni téèyàn bá tó ní báyìí, bá ti wọ́n mi sí wọn lára tán, wọ́n òróró sí wọn lára. Wọ́n ṣe kan recently téèyàn kan send sí mi, wọ́n ní wọ́n fẹ́ ṣe wọ́n kúrò ló bọ̀ ní US, kémi mo wá, mo ní ọ̀nà gbogbo yín lápapọ̀ tó bá lọ sí South òróró àbí kí n lọ sí Walmart tí màá máa sọ pé mo tún fẹ́ lọ fowó mi ra ẹ̀kọ́ lẹ́yìn tọ́lọ́run tú mi sílẹ̀ tán.
Àṣẹ Èdùmàrè.
Àwọn èèyàn wa, bóyá ṣẹ́ ni o, bóyá pọ́njú ni o, bóyá short cut làwọn èèyàn wà o, kò tiẹ̀ yé mi tán fi ń bọ́ sí páńpẹ́ wọn.
Ṣé ẹ mọ̀ pé most of the things táwọn wá káàkiri, problem of what will people say ni number one.
Ọmọ kékeré kan kò tí mi rò pé ọmọ tí ìjọba
Problem of what will people say ni. Bẹ́ẹ̀ ni mà, ẹ mọ̀ díẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ẹni tí ó lọ́kọ ń sìn
Yes, sir.
àtẹni tó níyàwó, wọ́n jọ wà nílé wọn, wọ́n ń bára wọn sùn, wọ́n ń ṣe, wọ́n mọ̀, kò sí ní tó yọ wọ́n lẹ́nu. As a matter of fact gan, aláwọn ilé tó jẹ́ wípé obìnrin ló máa máa sá káàkiri, ọkọ á máa sọ fún un wípé ṣé mo yọ ẹ́ lẹ́nu ni? Ṣé bí mi yọ ẹ́ lẹ́nu ni? Kí ló ń yọ ẹ́ lẹ́nu fún? Wọ́n lo concept yìí nínú Madam Dearest, níbi tí Uncle Akin Lewis àti Ọpẹ́yẹmí Ayéọlá, ó ní first scene ní movie yẹn, tí wọ́n ń dúró dé ìyàwó. Ìyàwó wá dé lálẹ́, "Ibo ló lọ? Kí ló gbé dání?" Kíní kan, mi ò fẹ́ nítorí ọmọ, mo fẹ́ nítorí mo nífẹ̀ẹ́ ẹni. Kẹ́ lọ wo first scene ní movie yẹn nínú Madam Dearest. They preach that first scene makes the most of that movie. Now, kí ni mo fẹ́ fàyọ ni wípé kì í ṣe àìrọ́mọbí yẹn ló ń pa ọkọ àti ìyàwó lọ, torí wípé ẹni tó bímọ, ọmọ ni ó sin. Ìyá mi, ẹni tí ò bí, òkú ẹ̀ ò lè sun pópó o. Nígbà tó bá kú sí títì, tó bá wú, tó wálẹ̀, tó ń rẹ̀ ò jẹ́ káwọn aráàlú sinmi, ṣèjọba ò ní gbé. Now, kì í ṣe gbogbo tá à ń sáré lè náà ń pè ní pé kéèyàn gbé ìgbésí ayé gidi.
Wọ́n á palẹ̀ mọ́lẹ̀. Wọ́n á palẹ̀ mọ́lẹ̀.
Náà kì í ṣe ọmọ, kì í ṣe àìrọ́mọbí yẹn gangan ni wàhálà báyìí. Obìnrin á máa wá sá pé àwọn ará àdúgbò tán bá rí mi, kí náà máa sọ? Wọ́n á pè mí lágàn, wọ́n á ní mi ìrọ́mọbí. Á máa wá sáré, á máa sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò. Ọkùnrin náà tíyàwó ẹ̀ ò bímọ, àwọn ọ̀rẹ́ mi á ní mi ìpè lọ́kùnrin mi ìpè ọkùnrin. Ọ̀rẹ́ tó bá sọ pé òpè lọ́kùnrin ní kó gbéyàwó ẹ̀ wá, kó yẹ̀ wò, kó dáná yá ìyàwó ẹ̀. So ẹ máa rí wípé most of problems tá à ń bá lọ sọ́dọ̀ àwọn kìnìún dáadáa tó kó kóòtù sọ́rùn tí wọ́n dàbí tamitériọ̀mù yìí, ẹ rí wípé wàhálà kí làwọn èèyàn máa sọ ní number one, plus mentality tí àwọn foundational fathers ti gbé sílẹ̀ náà.
As simple as that. Tẹ tún gbọ́ ọ̀rọ̀ òpònú tí ọkùnrin tẹ jábọ́lẹ̀.
Ṣe rí tá a bá múra dáadáa, ogun yẹn á pọ̀ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ sà.
Torí a gbọ́dọ̀ múra, because ìjọba nígbà yẹn máa rántí pé responsibility ìjọba ni wípé kí wọ́n equip hospitals. Ṣùgbọ́n gbà tó di pé ọ̀rọ̀ omi àtòróró dé, ìjọba náà wá wò pé tá a bá kúkú kọ́ hospital yẹn, ní lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu lọ, ẹ̀ ń lọ gbomi ìyè káàkiri. Gradually, ẹ wo ibi tọ́rọ̀ medical sector ti bẹ̀rẹ̀, sector rí ní Nàìjíríà. So you will see that all these problems, àwa fúnra wa, àwọn òbí wa ló tà wá síbẹ̀.
Bí decadence yẹn ṣe bó ṣe bẹ̀rẹ̀.
So àwa gbọ́dọ̀ gbára wa tìpátìkùkù níṣẹ́, torí àwọn ọmọ tá a bá bí, wọn ò gbúdọ̀ tún wà mesmerize, ayé wọn ò gbúdọ̀ bàjẹ́ lọ́wọ́ ọmọ ọmọ àwọn ọmọ ọmọ àwọn bàbá yìí. Torí ẹ̀ la ṣe ń jàjà ìmọ̀ tó ti yé yín.
Ẹ jẹ́ ń ṣe àkíní kan pẹ̀lú yín sà. Tá a bá ṣe tán, tá a bá ṣe, máa send link kan sí yín kẹ́ ẹ gbọ́ message tí Pope sọ lórí lẹ́tà tí head of state tí one of the African countries send sí. Religion is nothing but colonization of our mind.
Good.
Máa share link yẹn pẹ̀lú yín kẹ́ ẹ gbọ́ message Pope yẹn. But àwọn èèyàn wa, Ọlọ́run á ṣí wọn létí o.
Ẹ ṣe.
Ọlọ́run á ṣàyín lókun àtagbára ìjàgbára yìí.
Ṣe.
Ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé sàn.
Àmín. Yeah. Brainmat, ó yẹ sáré bá mi gbóhùn sókè.
Ah, Mr. Rotel, Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes, sir.
This week mo wà somehow emotion, so because mo ní àǹfààní àti go round gbogbo platform, mo káàkiri, mo watch out. Mi ò ní Mr. Rotimi bá sọ̀rọ̀ lẹ́nìí, àwa tá a wà níbí báyìí gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ẹ rí nǹkan kan wà tí ó ń dùn mí jù? Eh? It has been a very long time, and even I can call it a decade, tá a ti ní irú strong man like Rotimi tó lè bring òkùnkùn, tó lè mú wá sórí table kó wá tan ìmọ́lẹ̀ sí. Ẹ mọ̀ àwọn tá à ń bá fa yìí, ẹ mọ̀ pé they are a kingdom, one kingdom entirely ni wọ́n. Kí wàá lóde táwa náà ò think in our own size pé kí la lè fi mú ìjà yìí tó fi lè wà more stronger? Mò ń káàkiri, I don't see people, bá a ṣe ń ṣe program yìí, kẹ́ ẹ ṣe editing, kẹ́ ẹ cut short place, kẹ́ ẹ wo àwọn ibi tọ́rọ̀ bá ti wà so hitting, kẹ́ ẹ cut ẹ, kẹ́ ẹ share among one another, kí orí, because àwọn ní agbára òkùnkùn. Ìgbà tó bá máa consult agbára òkùnkùn, wọ́n ṣe fún wọn ní procedure, gbogbo one or two things tó yẹ tí wọ́n máa jó mọ́ra, tó máa kójọ, tó máa ṣe everything kó tó di pé àwọn lè operate. Àwa lágbára internet now. Internet is within a seconds, within twinkle of eyes. Kí ló dé táwa ò wá lo agbára internet yẹn láti share kíní all over the world? Kí ló dé táwa lo agbára internet yẹn láti spread the gospel of liberation yìí, ká sáré share all around the world? Ẹ jẹ́ ká ṣe kinní yẹn on our own pace. No matter how small you can cut, no matter how small you can edit, no matter how small you can do on your own, that is the kind of help tá a need. Kò ń ṣe ká kàn, kò ń ṣe ká máa sọ bí wàá pé yẹn wá church lọ́jọ́ Sunday tó dẹ̀ lọ bẹ́ẹ̀ ẹ láfta orí ọ̀fẹ́ kò sọ̀rọ̀ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because nǹkan yìí ti wà decade, a dẹ̀ ti rí ibi tó bá wa dé, a ti rí result ẹ̀, a ti rí handwriting everywhere. So why are we waiting? We are not supposed to wait. That's my advice, because the bá think ẹ̀ dáadáa, tó bá yẹ pé ẹni tó ka tó ní understanding gan Tó bá jẹ́ pé ẹni tó ní understanding gan pẹ̀lú Bible, because this time around, ìgbà tí exposure yẹn dé, tí liberation yẹn dé, mo bẹ̀rẹ̀ sí understand one or two things.
I'm not doing o.
Okay, for example, ẹ àmọ́ ń bira mi léèrè, Ọlọ́run fún wa ní ó fún wa ní ó fún nínú Bíbélì tí wọ́n fi tán fi sọ wá sínú kínní yìí, àwọn procedure kan wà ń bẹ̀ tọ́lọ́run gan lè sílẹ̀. Àwọn procedure yẹn, kí ló dé tí ẹ pé ẹ kò àárọ̀ à understand ẹ? Let me give you an example now. Wọ́n ní Bíbélì sọ fún wa pé ó ní ẹ lọ, kí ẹ lọ bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ máa gbáyùn lórí ibo? Lórí ilẹ̀. Kí ló dé tí Ọlọ́run sọ pé kí ẹ lọ, kí ẹ bí sí, kí ẹ rẹ̀ sí, ká máa gbádùn lọ́run?
Ó ní ká lọ gbádùn lórí ilẹ̀. That is the procedure of God. Orí ilẹ̀ ló ní ká lọ mójútó, orí ilẹ̀ ló ti ní ká lọ liberate ara wa, orí ilẹ̀ ló ti dọ́ pé ká great nínú ayé, orí ilẹ̀ ló ti dọ́ pé ká help one another. Àwa kọ̀, pàápàá jùlọ àwa Yorùbá, pàápàá jùlọ ní Nàìjíríà bẹ́ẹ̀, a kọ̀ àdìsó àgbà advice yẹn, àgbà gbọ́, àtúnkóra wa jọ. Tẹ́ bá tún wọnú Bíbélì, ẹ máa tún pé wọ́n tún kóra wa jọ ní Bíbélì, wọ́n tún kọ́ ilé. Ìgbà tán kọ́lé yẹn, ó ga gogoro, ó lọ bá Ọlọ́run lókè. Ọlọ́run yọjú látọjú window ẹ̀, ó wò pé, "Ah ah, kí ló dé ẹ kọ́lé wá bá mi? Ah, ok." Inú bí Ọlọ́run right away. Ó kọ́ wò pé kí ló ń lè ṣe fáwọn ará bíbá iná tó pé wọn fi ní rí òun fi. Ó fa èdè, ó fa yọ, ó mú, ó lé ogun kó nu ilé yẹn, ó mú ilé yẹn, ó bí wó. Ibo ló send wa padà sí? The face of the earth. That is the procedure of God. Ṣe get? Tẹ́nìkan bá sọ fún mi pé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, Ọlọ́run gangan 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 ó give procedure yìí pé ká lọ mójútó ayé. Ó ní go and cover the face of the world. That is the first law tí Ọlọ́run fún wa, tó yẹ ká máa work lé lórí, tó yẹ pé ká lè understand nǹkan tí sáyẹ́nsì ti wa, nǹkan tá a gbọ́dọ̀ search lé lórí, nǹkan tá a gbọ́dọ̀ ṣe pátá, òun ni ti ayé tó wà ní ìkáwọ́ wa. Tẹ́ bá wá wò after tí Ọlọ́run ṣe tó ṣe kínní yẹn, ẹ máa rí pé àwọn continent kan wọ́n obey. America obey, Asia obey, Europe obey. Country wo ló takò Ọlọ́run? Africa. Àtúnkóra wájú again, àtún bẹ̀rẹ̀ sí gbàdúrà, a bẹ̀rẹ̀ sí ṣe wá, a bẹ̀rẹ̀ sí sẹ́yìn, a bẹ̀rẹ̀ sí polúkọ Ọlọ́run. Ọlọ́run tún wá bí wá léèrè pé ẹjọ́ náà, tẹ bá yẹ pé yín ò ní ẹ̀ ní ọ̀rọ̀ gbọ́, èdè wo lẹ gbọ́? Báwo náà ṣe ń bá yín sọ̀rọ̀? Àti pé àgbọ̀ òwe. Ọlọ́run tó tẹ̀síwájú, ó tún lọ sínú Luke, that's 19:26. Ó tún sọ fún wa, ó ní ẹ̀yìn, ó ní ẹ máa pọ̀ lọ́jọ́ iwájú, ẹ máa pọ̀ lọ́jọ́ iwájú. Ó wá jẹ́ kó yẹ, ó jẹ́ kó yé wa, ó sọ fún wa pé lọ́wọ́ aláìní là ó ti gbà fún ẹni tó ní. Kí ló ń ṣẹlẹ̀ sí wa lẹ́nìí sìn báyìí? Gbogbo àwọn tí ò ní pátá ẹ, gbogbo tẹ́bá ní continent wo ni ò ní lẹ́nìí tí ó jẹ́ pé wọn kàtẹ́ tó jẹ́ pé wọ́n ravage with poverty? Continent wo? That is Africa. That is us. Àwa dẹ̀ là ń give out on daily basis, tá à ń share on daily basis. So I don't really understand why that we find it difficult. And then ó máa ń yà mí lẹ́nu because I don't know bá a ṣe bẹ̀rẹ̀ sí think, bá a ṣe understand situation of things. I don't know. Tẹ bá watch out, ẹ jẹ́ kí n kàn summarize kìíní fún yín. And after the collapse of regional government, that's 1960, ìgbà ẹni travelling ìbẹ̀rẹ̀ lójú pálí. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí káàkiri ayé, ìbẹ̀rẹ̀ la ṣe bẹ̀rẹ̀ sí wò káàkiri. Tẹ bá wò ẹ, ibi tá a ti bẹ̀rẹ̀ sí ṣera wa bọ̀, tẹ bá wo àwọn tó travel ní from 1960 to 1970, and travel ẹ tó yẹ kán wá mú exposure gbogbo nǹkan tán rí, gbogbo size, because exposure tèmi wà tèmi dá abroad, ó lè ó ló sọ mí dẹni tó ń bínú ní ìṣẹ́jú ìṣẹ́jú pẹ̀lú situation of religion in Africa. Ṣe get? So àwọn yẹn náà kọ́kọ́ sí kà kọ́kọ́ fún wa. That is àwọn tó travel 1960 to 1970. Ẹ nǹkan táwọn kó bọ̀ tiwọn, canvas ni àti knicker pẹ̀lú zip shoe àti short dress, òun làwọn obìnrin wọn kó bọ̀. Kán dẹ ẹ tó bá yìí tó bá fẹ́ kọ́lé ni wọ́n á kọ́lé, á mọ fence dókè. Ẹ wà abroad tẹ wá yìí sá, àdúgbò tẹ bá lọ, tẹ bá ti rí tán lo burglary sójú window, ṣe lè gbalé síbẹ̀? I'm talking of common burglary. Ó ti ní nǹkan tó stand fún. Tẹ bá fi dádúgbò kan, tẹ ẹ tán fi burglary sójú window wọn, ẹ ti mọ̀ pé àdúgbò yẹn kò wá safe láti gbalé nìyẹn. You walk away. Ẹ àwọn yẹn gbàtà wọn bá dé tán, bá máa kọ́lé, wọn máa mú fence yẹn, wọn á mọ́ dókè gàgàgàrà. Ọdún 3, ọ̀sẹ̀ 3 tó bá ti dé, ẹ̀ nírí wọn. Tó bá máa bọ́ta báyìí, ara wọn máa mọ́ lóló. Gbogbo exposure tó tán rí all around the world, kò sí kankan, kò sí kankan tán lò nílẹ̀ wọn. Ẹ àwọn tó travel ní 1980, I mean 1980, àwọn tó travel ní 1980, gbọ́n travel yẹn, ìka náà ni wọ́n. Wàhálà náà kó bá wa. Kí làwọn lọ sí l'abroad tiwọn? Ẹ àwọn náà lọ sálẹ̀ l'abroad. Àwọn lóní tòkunbọ̀dé, àwọn náà tó bá lè rí tírélà 500 báyìí, tó bá ti ríra báyìí, wọn á ń gbé lọ sáàtà àwọn òyìnbó nìyẹn. Gbogbo dọ̀tí tó wà káàkiri, àwọn kẹ̀kẹ́ tí ò ní bírèkì mọ́, fíríjì tí ò ní lẹ́kùn, mọ́tò tí gbogbo táyà ti flat, gbogbo ẹ̀ pápá, àwọn adi gbogbo ẹ̀ jáku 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 jáku. Gbogbo nǹkan táwọn expose sí nìyẹn. Ẹ àwọn náà lé Peugeot wọlé, àwọn náà lé Volkswagen wọlé, àwọn náà lé ẹ̀mẹ Eleganza cooler, àwọn náà lé wọlé, because ẹ àwọn cooler tòkunbọ̀ òun náà kó wá fún wa. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan tiwa, àwọn náà lé wọlé. That is àwọn traveller 1980. Àwọn traveller 1990, ẹ àwọn náà tún wá, wọ́n á lọ bí ejò tí ò nípa, because àwọn náà jẹ́ kán discover pé there is something called immigration. Àwọn náà lọ sí Olúwọlé University of Document, University of Document Olúwọlé, òun làwọn gbà travel. Ẹ tí travel táwọn travel, kí làwọn mú bọ̀ tiwọn? Oògùn olóró, ẹ nìgárọ̀, sagin, ẹ earring létí ọkùnrin pẹ̀lú chewing gum jíjẹ pẹ̀lú canvas àti carnival.
Nǹkan táwọn máa ń ṣe nìyẹn. Wọ́n wá láti abroad, wọn á sí carnival, wọn á máa sáré gbùrùgbùrù gbùrùgbùrù káàkiri àdúgbò, wọn á máa jẹ tí ń gàn bí wèrè. Nǹkan táwọn mú bọ̀ nìyẹn. Ṣe é láwọn traveller 2000, àwọn 1999 ti kó bá wọn, wọ́n ti jẹ́ kán discover wípé, ah, àwọn òyìnbó ti mọ nǹkan tó ń pè ní illegal immigrant. Àwọn yẹn, ọ̀nà àti lọ wọn, ó wá ti di checking. Ìyẹn ló lé àwọn yẹn, ló lé wọn dọ́dọ̀ àwọn olùsọ. Báwọn olùsọ ṣe rásù wọn pẹ̀lú anointing nìyẹn. Wọ́n ká anointing bò wọn, wọ́n ká anointing bò wọn. Àwọn travel pẹ̀lú anointing, wọ́n dé abroad. Ìgbà tán máa dé abroad báyìí, anointing tán gbé wá, òun náà ń gbé padà, because gbogbo owó tán make, gbogbo everything tán make, ẹ result ẹ̀ lẹ́ ń wò yẹn. Láti 2000 to 2010, ẹ lọ wo multiplication of religion houses on daily basis. Religion houses ló ń fẹ̀ nílé, ló ń fẹ̀ nílé, ló ń fẹ̀ nílé. Ṣé rí nǹkan tó wá ń dùn mí jù, tó ń dùn mí jù pátá ni àwa tá a travel from 2010 to 2025. Àwa ni nǹkan tí Rótìmí ń ṣe lọ́wọ́ yìí, àwa ni nǹkan tó ń ṣiṣẹ́ fún. Ṣé ẹ rí àwa, ẹni wa ń pa mí every day, man think about us, because àwa ń sìn, àwa ni ẹni tó ń fi àpárí sun wọn, tó ń ya selfie níwájú àparí iṣu. Àwa lẹni tó ti lé kò nu yàrá, wọ́n ti lé sí hallway. Àwa lẹni tó lé kò ní bedroom, wọ́n ti tilẹ̀kùn bedroom, wọ́n ti ti window, wọ́n ti tẹ́ fìdí. Gbogbo wa ń ṣe báyìí, pálọ̀ pálọ̀ la wà. Ojoojúmọ́ náà fà parí iṣu wọn wá. Tó bá fi lé sílẹ̀kùn pálọ̀ báyìí, à ń padà bọ̀ ń lé ni. Àwa dẹ̀ ní ànílé kankan, ẹ ànílé kankan. Àwa tá tó wá wà lábọ̀rọ̀ tó yẹ ká liberate, selfie lẹ́nìbọ̀dì ṣe káàkiri, kẹ́ máa fọ́nbù káàkiri. Àwa ni àwa là ń dájọ́, àwa la àjọ àdáàkó òní tiwa kàkà ń dájọ́ yẹn lọ, à ń dájọ́ yẹn lọ, à ń dájọ́ yẹn lọ. Àjọ tí ò ní túmọ̀, tí ò ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú, ẹ tí ò ní future fún wa. That is, ẹ wo yíyẹ tí Yorùbá ta ti ń travel 65 years in that line now, kò tí ì sí nǹkan ẹyọ kan. Tẹ bá dẹ̀ fẹ́ di citizen lose, ẹ máa kà wípé you have power to petition government. Kò sẹ́ni kankan wa tó kẹ̀tẹ̀ súnmọ́ nǹkan tí government ṣe, because nígbà tí ẹ tẹ bá pè ní honourable, tó bá fún lówó allocation, bóyá 1 billion náà fún, tó bá máa dádúgbò, àwọn tó fẹ́ wá béèrè pé kí ni ìnira yín, àwọn yẹn wà lórí òkè abádùgbò empty, adẹ̀rẹ̀ amówó á pocket yẹ, because that is what they use religion for. Nǹkan tó fi ń carry wa away from the right thing yẹn, láti think, láti lo ọpọlọ wa, láti lo space tó wà lórí wa, láti béèrè fún right things. So that is how it is. So àwa tá wà l'abroad this time around, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ibi iṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ibi iṣẹ́, because if you see yourself as a breadwinner of your family, if you see yourself as a breadwinner of your family, kẹ́ ẹ rántí òwe Yorùbá. Yorùbá ní olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òun ni number one òtòṣì. Bí mo ṣe wà yìí, I'm a last born of my family, right? Èmi dẹ̀ ni breadwinner wọn. Ọ̀n tí mo tó dá abroad, mo tàn pé yẹ̀sẹ̀ mo tòṣì jù, because kó tó jí láàárọ̀, wàá bá voice note lórí fóònù ẹ̀. Kó tó kó lẹ̀ tó tún, wàá gba another one. Gbogbo ẹ̀ náà dẹ̀ ní ètò ẹ̀, ọ̀rọ̀ orí owó ni. Even go lè kẹ́lẹ́ ò lè sọ pé wà bọ́ọ̀dù tí o fẹ́ para lè fẹ́ bá wọn sọ̀rọ̀. Tó bá fi tí náà bá fi lọ sọ pé o kọjá yẹ o para lè fẹ́ bá wọn sọ̀rọ̀, ìṣòro wọn náà máa gbé wá fún ẹ. They don't have time to discuss any fucking thing. All they want to discuss is how you can help them. Ṣé nǹkan tá a fẹ́ ṣe nìyẹn? Ṣé nǹkan tá a fẹ́ ṣe nìyẹn? So this thing, I don't really understand bá a ṣe ń think, because irú year yìí, 2025 yìí tí Ọlọ́run gbin Rótìmí sí àárín wa, ẹ jẹ́ ká mú un lò. That is my message. Ẹ jẹ́ ká mú lò. Ẹ má jẹ́ ká rí nídìí pé àwọn attack kìíní kan, attack kìíní kan, attack kìíní kan. Ìgbà tá a ti attack láti donkey years back, kí la achieve? Nothing and absolutely nothing. Ok, ẹ jẹ́ ká wọ́n sìn báyìí. Every highly religion country, kí ni nǹkan tó máa achieve? Wọ́n achieve Tokunbo name. Ẹ wo gbogbo wá sìn, Margaret, Agnes, Mary, Mary, Joseph. That is all our name. That is our Tokunbo name. Tokunbo brain, Tokunbo life, Tokunbo car stroke outdated, Tokunbo plane stroke outdated, Tokunbo ship stroke outdated, Tokunbo electronics, Tokunbo military system, Tokunbo education, Tokunbo health, Tokunbo rejected experience. Ẹ sọ experience kan tẹ mọ́ láti Africa tẹ kàn débi báyìí gbàgà tẹ dẹ̀ rí lò. Ẹ sọ because ti ń proud Africa all over the western country pé okay o, ah, company yìí, àwọn bọ́n ṣe débi, àwọn Africa náà gbéga, àwọn Africa náà gbéga. No, there is no, not absolutely no. Mo mọ nǹkan tó take me nígbà tí mo dé ibà to make up my resume. If you don't have resume of here, gbogbo nǹkan tó kó wá, gbogbo òwe tó kọ, everything is rubbish, it's rubbish. So why are we in abroad tó yẹ pé the same way táwọn tí mo kà síwájú yẹn wọ́n ṣe lọ làwọn tá a dé ní 2010 to 2025 àná tó fẹ́ fall into that shoe? Ẹ tá a bá fall into that shoe, tá a wá lọ sílé wa tí ilẹ̀kùn ibi tí wọ́n kó wa sínú pálọ̀ sí, tá ti mú gbogbo ilẹ̀kùn lé, tó ti fẹ́ tó ti ti tán. Àbẹ́yìn orí nǹkan tó lọ lóde àgbáyé ni? Sẹ́yìn orí bí immigration bí ẹ̀bọ̀n ṣe táyì tó ni? Sẹ́yìn orí nǹkan tó UK ṣe produce ni? White paper UK, wọ́n dìídì mention Nàìjíríà ni. So bó dẹ̀ ṣe wà, ó yẹ kí common sense wá ti sọ fún wa pé tí Amẹ́ríkà bá ti bẹ̀rẹ̀, all the western world are going to follow suit. Tí ogun bá follow suit tó ń sìn, tó wá di pé bó ló yọ àmì tán dá wa padà sílé, ẹjọ́ sá, ẹjọ́ máa kíra fẹ́ lọ́ba ńlé. Now, what is the gain we have making so far? Kí ni progress that we make láì gba religion today? I make progress getting a richest pastor, highest Gathering, biggest auditorium, fake miracle stroke doom prophecy, division across believing and doctrine. Even though, despite the fact it's even called Christian, àtúní division among the churches. So, Serafu wọn bá Cele ṣe, Pentecostal wọn bá Orthodox ṣe. That is what we have been battling. Disease kan tó wá ń bọ̀ ṣe jẹ́ pé yes, on number six, that is head shaking. Ẹ watch out, àwọn Africa la produce HIV, àwa la produce kí lorúkọ ìkan báyìí tó spread láti Liberia ńgbà kan báyìí. Àwa la produce gbogbo àwọn disease yẹn. Ìmíì wà tá a máa produce before 2030. Ǹjẹ́ ẹ mọ̀ head shaking? Because tẹ bá rí àwọn the way táwọn yẹn fi ń shake orí ní church, tó fi ń shake orí lórí òkè, tó fi ń shake orí káàkiri, tó bá dé stage kan, kò sí nǹkan tí ẹ fara ṣe tára ò ní béèrè. Tó bá dé stage kan, tẹ máa rí àwọn èèyàn tó máa gbọ̀n níta, tó máa gbọ̀n láàrin èrò, tó máa rìn lọ báyìí, tó máa gbọ̀n, if care is not taken. Because àmẹ́ntọ́ àmọ̀ bóyá Africa náà pa Jésù sí ni, bóyá wà lá pa Jésù ní, jẹ́ pé yes, wàhálà yẹn gangan gangan gangan, wàhálà ti pé ikú Jésù yẹn gangan gangan, ọrùn wa ló wà, àwa la rù. Then number seven, orchestrated poverty. Àwa gbogbo àwọn poverty tẹ̀ ń rí yẹn, it is orchestrated, not natural. Orchestrated, àwa la orchestrated. 10, I mean, number eight, nǹkan tá invest fún. Sir, kí lẹ sọ?
Head shaking pandemic ti mú Táíwò Òjó already.
Yes, Head shaking pandemic is coming on the way now. Jésù, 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 Jésù. Ṣé sọ fún anybody pé Áfíríkà ní Jésù kú sí ni? Sáwà la kàn lá má gbélébù ni tó yẹ pé àwa ru ẹrù yẹn débi pé ọrùn wa wọ̀ wá débi pé ara ti ń gbọ̀n. Ẹlòmíà máa wọlé lómi inú church báyìí, gbogbo aṣọ adé tutù látòkè kanlẹ̀, bó ṣe ń gbọ́n rí ló ń gbẹ̀sẹ̀, bó ṣe ń bu tí àṣọ ló máa bò gírí. So for what now in 2025, 2021 century? For what now? Ibo lẹ́rù pé kí ni máa gbé adé ẹ̀dẹ̀ tún wá wò at the end of the day now, kí wá kí ni business tá à ń kówó lé? Wave investment on Africa máa ń kówó lé, most especially Nigeria. Wave investment, tẹ́ bá máa bí ọmọ 25 years léèrè ń sí or 30 years, what are you doing for a living? I know ani skit maker and model kìnìkan. What is that? What is that? So there's nothing like technology, no science, no health, nothing, nothing. Everybody now fall out into the skit maker. That skit maker, sẹ́yìn ọmọ tó mẹ́ni, it's a wave business. Oh, lè last, oh, even oh, lè last one month online. Tó bá ṣe lẹ́ni, tó bá máa lọ one week báyìí, ìmí ti jáde. And that is what they call wave business. Wave business tó ń ṣe pé o lè employ èèyàn síbẹ̀, o lè expand here. There's nothing you can do than just to think and think of rubbish. Look at us on internet. Ẹ wo TikTok. China ló ní TikTok now. They are making money every damn seconds on top of us. Àwa wà ń bẹ̀, à ń kọ́ sórí table. Àwa ń sọ, à ń discuss matter tó yẹ ká discuss nílé. À ń discuss all sorts of nonsense. Tẹ bá scroll phone yín sókè, tẹ bá bọ́ sórí China, ẹ máa rí àwọn máa polówó latest, latest, latest tó wà all around the world. Kí ló ń ṣe wá ná? Ẹ kí ló ń ṣe wá? Ẹ jẹ́ ká wake up now. Let us wake up. Please, let us wake up. Our need now.
Ẹ ṣe.
Yeah, our need now. Mi ti round up ẹ jọ because ara ń kan mi, Mr. Rotimi.
Pàápàá torí mo fẹ́ lọ rest. Torí night shift.
Okay, they live this journey for you. They live this journey for you, and it is not your journey. Eh? Okay, our need now, collective reasoning, collective exposure, collective greatness. That is what we need. I need anything personal reasoning, personal exposure, personal greatness. No, nǹkan tó lè fún wa ní security and better future. That is it. Eh? Okay, ẹ wo ẹ̀sìn méjèèjì ní nǹkan tí mò ń sọ ló bá wí o. Ifun ẹ̀sìn mùsùlùmí, ẹ jẹ́ ká fi nǹkan tó wá kù ní Middle East lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ jẹ́ ká fi sàrí kọ́gbọ́n. Ẹ gbogbo ẹ̀yin onísúnà, ẹ̀yin oníjihadis, ẹ̀yin oníṣẹ̀ríà, ẹ̀ka Quran 5:51. Ó ní, "O ye believer, take neither Jew nor Christian as your guardian. They are guardian of each other." Ó tún give warning out. Ó ní whoever does so, we counted among them. Okay, the question is this now. Ìgbà tí president yìí tó dé Saudi, ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀. Saudi to invest 600 billion in America, 142 billion in AMD. America to take over company of chiefs, maritime and aviation. Ó di mẹ́ta báyẹn o. Ó ní Qatar to buy 160 Boeing plane, deal worth 200 billion. Qatar give out the most expensive luxury jet. Dubai 200 billion deal with 14.5 billion Etihad Airway. Just imagine, ẹ jẹ́ ká jọ sí mathematics yẹn: 600 billion plus 142 billion plus 200 billion plus 214.5 billion, that's equal to 1 trillion 156 billion point five dollar. I mean $4.5 million. Ó now ẹ jẹ́ ká divide ẹ̀. Ibo lẹ́rù kó ẹ̀ tí máa wá? That is divided by number of àwọn tó ń wá lùjọ́ náà. Àwa lálùjọ́ náà, táwọn wá lùjọ́ náà káàkiri ayé, àwa la máa produce owó yẹn. Àwa là ń bọ̀ Mecca, àwa là ń bọ̀, àwa là ń lọ sí Jerusalem, àwa là ń lọ káàkiri. Ara wa náà ti máa make owó yẹn. Tó bá make owó yẹn tán, àwọn ti build future fúnra wọn. Ẹ no, ẹ notice pé ẹ̀sìn mùsùlùmí, country mẹ́ta ló fi ń ṣe business, that is Qatar, Dubai and Saudi Arabia.
That is why ẹ lè rí wọn ní gbogbo sí pé bí akíní yẹn wọ́n kàn send yẹn lọ́ máa para yẹn, lọ́ máa ṣe ayé léṣe, lọ́ máa ṣe lé ẹ, lọ́ máa ṣe tán. They are getting richer and richer every day. Ẹ wò bẹ́ẹ̀, ẹ wò báwọn àwọn obìnrin wa bá ṣe ń ṣẹlẹ̀ à ìgbà tí Trump tó dé Dubai sẹ́yìn òdó àwọn obìnrin wọn bíi 200 bá ṣe sí orí sílẹ̀ nínú mọ́sálásí ẹ tó ń fi orí. So kí ló dé tí gbogbo kíní, kí ló dé tí ò ní mínì fún wa, kí ló dé tí ò kọ́ wa lọ́gbọ́n? Finally, Christian, Islam, religion, let my people go. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ jọ, ẹ̀yin tí ó kù máa fún wa ní 2 2 minutes. Tó bá ti ju mi 2 minutes lọ, máa drop. Mo fẹ́ lọ sùn torí night ni mò ń ṣe látijọ́, kí n má lọ break down. Adébárí Òsénì, ó yá, ẹ jẹ́ bá mi gbóhùn sókè. Adébárí Òsénì, Adébárí Òsénì, ẹ bá mi unmute. Ṣẹ́ wà ń bẹ̀? Mati, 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 ṣẹ́ wà ń bẹ̀? Di méjì, di méjì oh hundred, okay.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ̀.
Mo kí yín, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Yes.
Ibi tí mo ti bá yín àtàwọn kan tẹ́ ń sọ ló jẹ́ kí n fẹ́ ṣe contribution yẹn. Iṣẹ́ takuntakun ló ń ṣe. And mo dẹ̀ kí alàgbà tó sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan yẹn náà, wọ́n gbìyànjú.
Ẹ ṣé bàbá.
Èyí tèmi fẹ́ sọ bíbẹ̀ tó wà important jù lọ ó ní pé kó ń kálukú mọ Ọlọ́run fúnra rẹ̀, kó ń kálukú kó mọ Ọlọ́run fúnra rẹ̀. Ṣe rí, tá a bá ti dé point tá a mọ Ọlọ́run fúnra wa, tí mo lè sin Ọlọ́run fúnra mi, àwọn ìbéèrè kan wà tèmi máa ń béèrè wípé, òkè, ta ló gbé kalẹ̀ pé dandan dandan mo gbúdọ̀ lọ ṣọ́ọ̀ṣì every Sunday? Nígbà tí mo bẹ̀rẹ̀ máa béèrè àwọn ìbéèrè yẹn, I have a lot of people tó ń béèrè lọ́wọ́ tèmi fúnra mi pé ṣé mo dẹ̀ ṣọ̀pọ̀ onígbàgbọ́ lè mi fúnra mi. Mo lẹ́nu tó ọjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, orí pulpit ni mo ti sọ ní church. I'm a pastor myself. Mo ní, "Who said we must gather every Sunday? Who said we must have that fellowship every Sunday? Why do we have the fellowship every Sunday?" Àwọn ìbéèrè kọ̀ọ̀kan àtẹ̀pẹ́ tá a bá bi ara wa fúnra wa léèrè, ká wá ìdí, kí ni ìdí nǹkan tá à ń ṣe? Why are we doing it? There is a saying, who knows why is a master of he who knows how. Tí a bá ti dé àwọn point yẹn, bàbá mi, a ní rọ́nà lọ. And I'm really really grateful for this you are doing. Mo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa bínú pé kódà ẹlòmíì lè rí kó ní ọ̀tá Christianity ní ọ̀tá Ọlọ́run ní.
Ìyẹn ti mọ́.